Àgbà ìkàwé la máa gbà wá tá a bá ń bọ̀.
Odò Afá nìyẹn. Ó yá, ó yá, ẹ máa lọ, à ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa gbóhùn bọ́ sómi o. Má yẹ current ẹ gba kàkà ẹ lọ́wọ́ ẹ̀ dìbò dáadáa o. Tó bá gbé ṣubú o nílé lè ṣe sùúrù o. Ó yá, díẹ̀ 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 díẹ̀. Díẹ̀ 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 díẹ̀. Ó yá, díẹ̀ díẹ̀. Ó yá, ó yá, go, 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 go. Just march it gradually, gradual process, march it gradually. Ó yá, ó yá, ṣáà máa lọ gradually, ọ̀rọ̀ máa lọ gradually. Hey, sorry, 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 just gradually, gradually, gradually. Ẹ má pariwo, ẹ ṣáà máa lọ díẹ̀ díẹ̀. Ibi tó wọ̀ ò matter, ẹ ṣáà máa lọ.
Ibi tó wọ̀ matter.
Kò matter, kò matter. Ẹ má ṣubú o, ẹ má ṣubú o. Ah.
Ó bọ́lá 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 lára mi o. Yé, ó sẹ̀ gìrìgìrì lára mi o.
No, mi fídíò yìí, mi fídíò yìí. Ẹ farabalẹ̀. Ó yá, ẹ ṣáà ra máa tẹ̀bẹ̀ ẹ o. Òkúta àmẹ́ ẹ ra máa tẹ̀bẹ̀ ẹ o.
Mommy dey
Ẹ ra máa tẹ̀bẹ̀ òkúta àmẹ́ ẹ o. Ẹ ṣáà ra máa tẹ̀bẹ̀ ẹ o. Òkúta pọ̀ mẹ́ ẹ o. No, ẹ má rush, ẹ má rush mẹ́ ẹ. Òkúta àmẹ́ ẹ o, ẹ má rush o. Ẹ ṣáà ra máa díẹ̀ díẹ̀, máa lọ díẹ̀ díẹ̀. Ẹ máa lọ, ẹ máa lọ.
Ọ̀rọ̀ kíkọ ta ló ń pè mí? Kóyà má pè mí lọ́wọ́ yìí. Owó ló tó bá fẹ́ fún mi lọ́wọ́ kó send ẹ̀ sáà.
Ó yá. Odò Afáláwà, ẹ fọkàn balẹ̀.
Send owó fún mi ni má pè mí.
Odò Afáláwà. Ó lọ tọ́ ọmọ tẹ́tẹ́lẹ̀ ni ó ṣẹ̀ dé ni.
Lójú ọfà ló ní àbí kí ló dé?
Odò Afá ló ti dé, ó ti padà ń sìn síṣàwò.
Ẹ ó ti dé.
Ó lọ tọ́ ọmọ tẹ́tẹ́lẹ̀ ni.
Ẹ wo olúwẹ̀.
Gbogbo àti òòyà ẹ̀, ó lọ tọ́ ọmọ ni, ó ti dé ń sìn.
Ó lọ sọ.
Ó lọ sọmú gan ni. Ah, ó ti dé ń sìn, ó ti full ground.
Wà nínú afá òun pè mí.
Ẹ sọ fún kó ṣẹ̀ dé ni apá ti dé. Ó lọ sọ mú kan, ó dẹ̀ ti dé.
This Odò Afá in action. We are in Odò Afá now. Yes. For real in Ishawo.
Ẹ wo olúwẹ̀rí.
We are in Odò Afá for real in Ishawo. This is Lagos, Nigeria. Lagos, Nigeria. The mega city. Gradually, gradually, do it gradually.